Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi o, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run ọba títóbi tó tóbi jùlọ tí ayé ọ̀gbà ọ̀tọ̀ fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò tún gbà, ó wá fi ayé ṣàpótí ìtìsẹ̀. Ìwọ Ọlọ́run ọba lágbára, ìwọ ọba tó ní kí ọjọ́ kó mọ̀ wá tọ́jọ́ sì wà tẹ́nìkẹ́ni ò sì lè dá ọjọ́ dúró láti lè yọ. Ìwọ Ọlọ́run yìí ni mo gbéga, ni mo fi ọpẹ́ ìyìn àtògo fún, nítorí pé ìwọ náà ni ọba alágbára, ẹni tó sọ̀rọ̀ jáde tó ní kí ìmọ́lẹ̀ wà, tí ìmọ́lẹ̀ sì wà, tí ó jẹ́ pé òkùnkùn ò sì rí iṣẹ́ ṣe mọ́ látìgbà tí ìmọ́lẹ̀ yẹn ti wà. Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé lẹ́ẹ̀kan sí lórí ayé gbogbo àwọn ọkàn èyí tí wọ́n ń wo ètò yìí àbí tí wọ́n sì ń fi ọkàn bá wa lọ ní gbogbo ìgbà ní òrèdóòrè. Pàápàá jùlọ mo gbé ọ̀gá nínú ayé gbogbo àwọn ọkàn èyí tí wọ́n ń gbìyànjú láti lè mọ̀ pín àti àwọn tí wọ́n ń wò ó ṣùgbọ́n tí wọ́n ò pín. Mo dúpẹ́ fún títóbi agbára rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan tó pé ìwọ lọba tó ń dábìrì ayọ̀ ara rere nínú ayé wọn nígbà tí èmi gbogbo ọ̀gbẹ́yìn nínú àwọn tó ń dábìrì ayọ̀ rere nínú ayé mi. Mo tún gbé ọ̀gá nínú ayé gbogbo àwọn ọkọ̀ kọ̀ọ̀kan tí wọ́n tún sábà máa ń lò lórí àwọn ètò yìí àti fún gbogbo àwọn agbátẹrù ètò yìí láti mú kí ọmọ tẹ̀síwájú kọ́mọ̀ sí dúró nígbà kọ̀ọ̀kan. Ògo ní fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, fún títóbi àti agbára rẹ tí wọ́n tó ti sọ̀kalẹ̀ ní àkókò wọ̀nyí láti tẹ̀síwájú láti mọ jẹ́rìí agbára rẹ nínú ètò yìí, pàápàá jùlọ láti mọ bá ayé ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn ènìyàn pàdé nípasẹ̀ ètò jẹ́ àwòkọ́ṣe rere láti mú kí àwọn ènìyàn kó mọ jẹ́ àwòkọ́ṣe rere nínú ayé wọn, nínú ìrìnàjò àti níbi gbogbo ibi tí wọ́n bá wà. Mo sọ pé ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, á tóbi jù, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo alápapọ̀ èyí tí a pè ní jẹ́ àwòkọ́ṣe rere láti iléeṣẹ́ Chris Mashlon Photo. À ń tẹ̀síwájú nínú abala kẹta èyí tí a pè ní pati 3 nípa ètò tí ó kọjá nínú ètò ìpàdé ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó tó wáyé nínú ìjọ Ìmọ́lẹ̀ Olúwa Baptist Church ní Williamsville ní ọjọ́ 16 oṣù ìkẹrin. So ẹ̀mọ́ ẹ̀ka gbàgbé ohun tá a fi ṣe orí ọ̀rọ̀ fún ìṣípayá àti ìpalẹ̀ ọkàn mọ́ fún ìfọkànsí ìdánilẹ́kọ̀ọ́, òun náà ni gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó sì rí ògo lò pẹ̀lú ẹ̀mí gígùn. Gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó sì rí ògo lò pẹ̀lú ẹ̀mí gígùn. Nínú ìwé Òwe orí 4 ẹsẹ̀ 10 dé 13 láti fa orí ọ̀rọ̀ yìí jáde, ìtọ́sọ nípa wípé gbọ́ ọmọ mi, gba ẹ̀kọ́ mi kí ẹ̀mí rẹ kí o lè gùn. Ẹ̀kọ́ rẹ, ó ní ọmọ mi, ta ní sọ pé ọmọ mi? Ọlọ́run ní sọ̀rọ̀, ó ń pè ọ́ ní ọmọ wípé gba ẹ̀kọ́ rẹ kí ayé rẹ kó lè dára, kí ayé rẹ kó lè nítumọ̀, kí ayé rẹ kó lè ní ògo. Gba wípé tó bá gba ẹ̀kọ́ Ọlọ́run sínú ayé rẹ, tó gbọ́ lásán, tó kíyèsí, tó sì mú wá ṣiṣẹ́, tó sì rìn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run ṣe fẹ́, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ó rí wípé gbogbo nǹkan tí ó rojútù nínú ayé rẹ yó bẹ̀rẹ̀ sí rójútù. Gbogbo nǹkan tí ó ṣókùnkùn sí ọ, ó rí pé yó bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ sí ọ kedere, bẹ́ni tí ó wà nínú òkùnkùn tí wọ́n ń taná ní òjijì. Òyìn tó bá dàbí rẹ̀ ni wípé kí ni, ó rí pé nípa gbígba ẹ̀kọ́ sínú ayé rẹ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n alẹ́ àti ojúmọmọ bákan náà ni yóò rí ní iwájú rẹ, nítorí pé kò ní sí tí ń jẹ́ òkùnkùn mọ́ nínú ìrìnàjò ayé rẹ àti nínú ayé rẹ pàápàá. Nítorí pé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ àti ìyè ni fún gbogbo ẹnikẹ́ni tí ó gbọ́, ó gbà, ó sì mú wá ṣìṣe nínú ayé rẹ̀. So fún ìdí èyí, mo gbà ládùúrà ní orúkọ Jésù Kristi, àti èmi àti ìwọ, ẹnìkọ̀ọ̀kan wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé ní àgbà tí à ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tá a sì mú wá ṣìṣe, Ọlọ́run yóò mú kí ayé wa kó mọ tàn fún ìmọ́lẹ̀ rẹ̀, ìyè ìgbàlà rẹ̀ yóò sì mọ jẹ́ tiwa, ògo ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò sì mọ búyọ. Àwa tí wọ́n sì ń gbọ́ náà tó jẹ́ wípé àti mú àṣìṣe ọjọ́ ìnira, agbára, okun, ìmísí, ẹ̀mí tẹ́nìkọ̀ọ̀kan yín nílò láti lè mú ọ̀rọ̀ náà wá ṣìṣe àti láti lè fi ayọ̀ àti dídùn gbà, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Èyí tó jẹ́ pé ayé tí náà yóò lè ní ògo, yóò sì ní ẹ̀rí rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. So ní báyìí, màá fi wá sílẹ̀ láti lọ wò ó àti láti gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ nípa ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó èyí tí ń ṣe apá kẹta, ìyẹn part 3 èyí tá a wà nínú rẹ̀ lórí ẹ̀kọ́ nọ́mbà 9 dé bóyá ti ń pè àfikún Reverend Adérìtọ̀, òun ni a wò ní àkókò wọ̀nyí. So láì fi àkókò ṣòfò, màá fi àyè sílẹ̀ fún yín láti lọ wò ó. Bẹ́ẹ̀ sì ń lọ wò ó, mò ń rán yín létí lẹ́ẹ̀kan sí wípé ẹ má ṣe gbàgbé wípé tí ẹ bá nídìí ìbéèrè àbí ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ju èyí tí ẹ ti gbọ́ nínú ẹ̀kọ́ yìí lọ, nọ́mbà ìránṣẹ́ Ọlọ́run Reverend Adérìntọ̀ òun ló wà ní ìsàlẹ̀ tí ẹ̀ ń rí. Ẹ pè wọ́n lórí nọ́mbà yẹn, ẹ sì rí i pé wọ́n dá yín lóhùn láti fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ìtọ́ tún wá dàbí rẹ̀ òun náà ni wípé ìpàdé títí oṣù kẹrin ọjọ́ 16 òun ni à ń fi hàn wáyé. Ìtí oṣù kẹsàn-án ó sì ń bọ̀ lọ́nà, ṣùgbọ́n kò tí ì ní ọjọ́. Kété tó bá ti ní ọjọ́, á kéde ọjọ́ yẹn fún yín láì jẹ́ wípé kí ọmọ bá ṣe fò yín ru àti wípé kí ẹ má bá ṣe gbé yín nínú rẹ̀. Tó ayọ̀ àti dídùn mo fi sọ fún yín wípé kí ni kó tó di ọjọ́ yẹn àti àkókò yẹn, èmi àti ẹ̀yin Ọlọ́run ti ṣe wá ní ògo. Ohunkóhun tó lè mú ìdíwọ́ àti ìdènà wá, Ọlọ́run yóò bá wa mú kúrò lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní báyìí, ẹ jẹ́ ká lọ láti lọ gbọ́ àlàyé nípa ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó nínú èyí tí ń ṣe abala kẹta, ìyẹn part 3, number 9 títí dé ibi tí Reverend George Olóròdé tí wọ́n ti gbé dá sí. A tún mọ́ pàdé nígbà tí ọba ṣetán.
Number 9.
Numéro 9.
Number 9.
9.
Number 9. Ẹni tó kọ́ tẹnu mọ́.
9.
Number 9. Materialism.
Ne soyez pas matérialiste.
Wọ́n ti torí pé àbọ̀dà yẹn o.
Ne dis pas parce que ce jeune-là,
At young age, ó ti lo mọ́tò.
Avec son âge, son jeune âge, il a déjà une voiture.
Tó wá ní a lọ́fẹ̀ẹ́.
Je vais le marier, je vais l'épouser.
Hello, ẹ̀yin obìnrin.
Pour les femmes,
Ẹ má torí pé a.
Ne dis pas parce que
At that young age, owó ti wà lọ́wọ́ ẹ̀.
avec son jeune âge, il a de l'argent.
Aṣọ àsìkò ló máa ń wọ̀.
Bon, il se vêtit normalement.
Mo sọ̀rọ̀ fún àwọn kan lọ́jọ́ kan, mo ní.
Papa a dit à des personnes un jour que
Don't marry
ne te marie pas
because somebody have a television.
Ne te marie pas parce que il a
Marry somebody who have a vision.
Marie quelqu'un qui a une vision.
Because tomorrow, if you refuse to marry somebody who have a vision,
Parce que demain, si tu refuses de marier quelqu'un qui a une vision, toi et ton mari,
you and your husband will sit behind your own television to watch somebody who have a vision.
vous allez vous asseoir Et pour voir ceux qui ont des visions.
Má fẹ́ ẹni tó ní tẹlifíṣàn ní ìsìn.
Ne marie pas celui qui a une télé maintenant.
Ṣùgbọ́n fẹ́ ẹni tó ní ìran.
Mais marie quelqu'un qui a une vision.
Tó o bá kọ̀ láti fẹ́ ẹni tó níran.
Si tu refuses de marier quelqu'un qui a une vision, Parce que quelqu'un a une télé,
Nítorí pé ẹnìkan ní tẹlifíṣàn. Ìwọ àtọkọ ló padà jókòó lẹ́yìn tẹlifíṣàn tẹ́ ní.
Toi et ton mari, vous allez vous asseoir derrière la télé.
Ẹ wà máa wo ẹni tó níran ní tẹlifíṣàn.
Et vous allez voir quelqu'un qui a une vision dans la télé.
Which one is even more better?
Ça sera bien.
Ètò níran lọ́dọ̀ o. Ó lè mọ́ ní tẹlifíṣàn ní ìsìn.
On va marier celui qui a une vision.
Ṣùgbọ́n lọ́la ó lé ní tó ju tẹlifíṣàn lọ.
Mais demain, il peut y avoir quelque chose qui est plus.
Nítorí bó ṣe kí ni o? Ó ní ìran, ó níbi tó ń lọ.
Il a une vision.
So materialism da, ṣùgbọ́n kẹsì pé ìdágbọ́dọ̀ fi ṣe mesure
Le matériel est bon, mais on ne doit pas mettre cela sur la mesure de ce que quelqu'un que tu peux épouser.
Ẹyin tó tẹ̀ wá ń léegi ọmọ bó ti lówó nǹkan. Hello. Ẹ́ mo gbọ́ pé ní ìpàdé ìdí àṣìṣe ní Wednesday àbí?
J'ai entendu que à la réunion du midi du mercredi passé,
Wọ́n ní wọ́n sọ ìrírí kan fún yàrá. Mi ò sí bẹ́ẹ̀ ní.
Ils vous ont dit quelque chose.
Èmi sì bẹ́ẹ̀ kan máa ń tán sọ lọ́wọ́.
Mais papa n'était pas là, mais il a entendu.
Ẹ̀yin ìdí àbẹ́ mẹ́bí kí náà sọ fún yín náà nípa Àbẹ́ ìwà pàdé, ẹ̀yin wọlé wá pàdé.
Il a dit, qu'est-ce qu'il y a, Quels sont ceux qui sont allés à la réunion?
Ẹ̀yin wọlé wá pàdé ìdí ẹ̀yẹ náà.
Quels sont ceux qui sont allés à la réunion des
Àwọn méjì kan mẹ́fẹ́, ẹnìkan wọ aṣọ ọ̀pá àti ẹnìkan tó wọ yẹlẹ òrànṣẹ́. Ìrírí wo náà sọ fún yín?
Qu'est-ce qu'ils vous ont dit? Quelle est l'histoire qui vous a été?
Ọ̀ya bọ́sẹ̀ ìdílé kan sọ fún wa. Ọ̀ya ẹ máa gbọ́ tó sọ tẹ̀lé o.
Wọ́n sọ yìí fún wa. Nígbà tí wọ́n dá wa lẹ́kọ̀ọ́. Wọ́n ní pé nígbà tí àwọn wà ní ìṣòro wọ́n ní pé àwọn ti wọ́n pé tó wá di àti tó wá di òkú báyìí pé wọ́n máa sílẹ̀kùn àti tó wá sílẹ̀kùn wọn àfi òkúta sábẹ́ yẹn tó wọ́n tó wá ti wọlé yẹn wọ́n wá jáde báyìí tí wọ́n bá ti wọ́n àjáde fún wọn ní tilẹ̀kùn tó wá di àwọn ọ̀bẹ tó ní kó ní òun wọn àwọn pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn àwọn. Wọ́n ń jọ́ kan ẹ wọ́n gbọ́ ń jọ́ kan wọ́n ní.
Láti wá sàgbọ́n wọn ni pé ọmọ yẹn jáde, ẹ sọ báyìí ní mú sùn lè jáde. Wọ́n ní pé pàtí ìbò wọn sáà ní pé ọ̀dà ṣàlàyé. Wọ́n ní pé ìdí àwọn ọmọ wọn sẹ́ pé wọ́n fi ìjà ìjà. Lẹ́yìn bá di pé àwọn lọ sí ọkọ wọn ni wọ́n lè máa ti sẹ́ ẹ máa ti sẹ́ pé mọ̀ ní wọ́n sẹ́ pé wọ́n lọ sí ìpàdé ìjà. Wọ́n ní wọ́n ní pé lẹ́yìn àwọn oníkà àgbà tó wọ́n ní ẹ̀ wọ́n ní jẹ́ pé wọ́n na sẹ́gẹ̀ tó nígbà tó pé àwọn jẹ́ ní tó ní pé wọ́n jà ní pé ẹ̀yin ọba ìgbìmọ̀ ó jẹ́ àpàdé oríṣiríṣi àpàdé pé wọ́n jẹ́ kí wọ́n jà pé ká mọ́ mú ìṣesí wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe nígbà yẹn.
Ok, tàbí story kejì kọ́. Ẹni tí ó ń fẹ́ Igbo. Ọ̀yá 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 fún wa ní story. Story kejì, ẹni tó ń fẹ́ Igbo, ọ̀yá. Ẹni lè wá pàdé.
Ẹni tó wá pàdé kan ní ọkàn ní.
Ọ̀yá ọ̀yá, pélé wọn pé kàlẹ́ wọn nù wọn kó sọ fún wa. Àbí wọn náà fẹ́ Igbo ni?
Ìkàwé.
Ọ̀yá, ìyá dákú. Come on.
Wọ́n ní ọkùnrin kan bẹ ní Àbọ̀bọ̀
Mo fẹ́ gbọ́ kankan.
tí òun àti ọkùnrin Ìgbò kan jọ fẹ́ra. Ọkùnrin yẹn ní owó lọ́wọ́, ó mú owó wá fún òbí ẹ̀. Wọ́n ṣàgbé báyìí sí ìgbà tó di ọjọ́ kan, ó ní kí ọmọbìnrin yẹn wá sí ilé ní ọ̀dọ̀ òun. Nígbà tó dé ilé, ó wá fi owó hàn. Ó sọ pé òun fẹ́, òun ò ní bá ní àjọṣepọ̀, ṣùgbọ́n òun fẹ́ kó ṣe nǹkan fún òun. Wọ́n wá ní kí ló fẹ́ kó òun ṣe fún òun. Ó wá ní òun ní egbò kan ní ẹ̀yìn òun. Tí ó bá ti lè lá egbò yẹn, òun ó fún ní gbogbo ohun tó bá fẹ́ sí. Ní ibẹ̀ ni ọmọbìnrin yẹn ti lá egbò yẹn. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 ni àìsàn yẹn bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ títí ó fi kú.
Ibi tí ó ń lọ lọ́gán nìyẹn. Kí ló pa á?
Qu'est-ce qu'il a tué? C'est le matériel.
Owó tí ò mọ ibi tí ẹnì yẹn ṣe kí ni o tó ti rí yìí.
Là où elle ne savait pas, Là où il a mis son argent.
Materialism, ọrọ̀ ní kò ti lówó.
Parce qu'il a de l'argent.
Ó dẹ̀ dá ẹ̀yà rẹ̀ ní
Et elle s'est tuée à cause de l'argent.
Kí ló tó fẹ́ni tí ò tí ní kankan?
Pourquoi est-ce que tu ne maries pas celui qui n'a rien?
Kẹjọ ṣiṣẹ́.
Et travailler, œuvrer Et rendez-vous riche.
Kẹ wá sọ̀rọ̀ ayé di. Ìní gbogbo àná láfẹ́ tálákà
Je n'ai pas dit c'est tout le monde qui va marier le pauvre.
Aláwọ̀ mi tí wọ́n lè lọ́kì.
D'autres auront la chance.
Kì í ṣe pé agídí ẹ̀ fi ń ṣe.
On ne fait pas cela avec la force.
Hallelujah. Kí mo ní kẹ́kẹ́ ìsàkìtì.
On ne fait pas cela avec la force.
Lè fi ṣe.
On ne fait pas avec la force.
But ẹ jẹ́ kọ́lọ́run kó bá yín nínú àjò yẹn.
Mais parce que l'Éternel marche avec vous.
Tí òfin jẹ́ pé nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí.
Pour ne pas que ces choses puissent vous arriver.
Àwọn nǹkan tó pé nígbà tẹ́ bá dé nínú rẹ̀ tán.
Les choses, lorsque vous serez là-dedans, vous n'allez pas avoir la paix du cœur.
Ẹ ní fọkànbalẹ̀. Ó kú irú ọmọ tó lọ lẹ́ẹ̀kọ́ yóò kú lè má tẹ̀ wọ́n kú lè má kú.
Celle qui allait lécher les plaies.
Ṣùgbọ́n kẹ́ni yẹn kó fẹ́ sílé.
Mais cette personne pouvait la
Ṣùgbọ́n owó táwọn náà wọ́n ní kankan.
Mais ça permet d'avoir quelque chose.
Kó wa má Ẹ dàpọ̀ ẹni máa ń lẹ ìgò lóṣooṣù.
Mais celui qui lave la la plaie chaque Même si
Ṣé ojú ló máa Tòmátò owó ń wù tó lé ní. Àkókò tí èkú kan, àkókò tí èkú. Tọ́kọ wa ní àgbẹ̀fẹ̀ àlọ́ ṣùgbọ́n oṣooṣù lọ́mọ ṣe kí ni o? Lọ́mọ ńlá ẹ̀gbọ́n. Níjọ́ kan ní ọkọ rẹ̀
tu vas lécher. C'est un jour ton cœur va refuser cela.
Tí ò ní lè lámọ́.
Or, tu ne pourras plus lécher la plaie.
Torí pé òun náà fẹ́ nǹkan kíákíá kíákíá.
Parce qu'elle voulait de l'argent rapide.
Ẹ jẹ́ kí n pe bàbá wa kí wọ́n bá dá wọn dúró ní
Je vais appeler papa.
Ibi tí wọ́n ń gbé.
Là où il habite,
Ẹnìkan ṣaláìsí níbẹ̀ tó jẹ́ àná.
Il y a quelqu'un qui est décédé là-bas.
Wọ́n sì ní láti bá wọn lọ sórí tẹ́.
Or, ils doivent aller au cimetière.
Nígbàdá kó jẹ́ pé irú nǹkan báyẹn ṣẹlẹ̀, wọ́n kàn disappear báyẹn.
Ce n'est pas bien que cela se produise.
So ìgbéga bẹ́ẹ̀ ó jẹ́ nǹkan tó tún gún wọn lọ́kàn láti wà láàrin wa.
Il s'est forcé d'être parmi nous aussi.
So ìdí nìyẹn tí wọ́n fi wá sí.
Voilà pourquoi il est parmi nous.
So wọ́n fún wa ní ìṣẹ́jú lẹ́ẹ̀kan bá wa.
Je vais te donner un peu de temps pour qu'il nous parle. On peut acclamer pour lui.
Praise the Lord.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. On peut acclamer
Wọ́n fẹ́ mú.
Ẹ má bínú pé màá fi àṣẹ ní àkókò díẹ̀.
Ne vous fâchez pas parce qu'on a besoin d'un peu de temps.
Ó wù mí ká jọ parí.
Ça le plaît de finir avec nous.
Ṣùgbọ́n ibi tí mo ṣẹ̀ kó lọ, ní tí lójú ìjọ ọ̀sẹ̀ kan náà lọ́dọ̀.
Mais où il vient de partir, ça ne veut pas une semaine qu'il est arrivé là-bas.
So ẹni ẹnìkan tó wà lágboolé náà
Quelqu'un qui est dans la cour est décédé.
ó sùkú nílé iṣẹ́ wọn náà.
Là-bas.
So wọ́n sì yìn sí gbọ́ nígbòdì báyìí nísìn. Ẹ̀mí náà mo fẹ́ jẹ́ pa ìgbàgbọ́ láàrin wọn.
C'est lui qui est chrétien parmi eux.
Mo ti lọ kẹ́nu wọn sá sí wọn lónìí.
D'ailleurs, il salué à la mosquée aujourd'hui.
Tó ní aago kan náà máa ń sìnkú wọn sì ní àjọ darapọ̀ mọ́.
C'est à 13 heures qu'ils vont l'enterrer.
Yóò dà fún arúgbó Jésù.
Ça serait béni au nom de
Àwọn olùwà ti lórí wa. Bàbá ní Olúwa ti ń kọ́ alẹ́ ẹ̀kọ́ gidi gan.
Papa nous enseignait.
Tí mo fẹ́ kí ẹ fi ọkàn sí dáadáa.
On veut qu'on mette notre cœur dessus.
Ibi tó bá fi jẹ́ àwàdà, ẹ ronú sí àwàdà yẹn.
Où on doit s'amuser, Réfléchis bien.
Òótọ́ kan jáde bẹ́ẹ̀.
Il y a une vérité qui sort de là.
Náà wọ́n sẹ̀ fa ní mẹ́sàn-án.
Nous allons donner. Nous a donné neuf.
Sẹ́ pé ọ̀nà tún gùn.
C'est encore long.
Wọ́n á tún gbọ́dọ̀ tí wọ́n fún ayẹ mo fẹ́ ra mú nǹkan mẹ́ta jáde
Je vais prendre trois choses qui sortent de là, qui va nous aider.
tí ó ràn án lọ́wọ́. Hallelujah.
Amen.
Tó náà lórúkọ Jésù yóò dára fún wa.
On serait béni au nom de Jésus.
Ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa yìí,
Ce qui papa nous a appris,
àwa kan bẹ tó pé oore ọ̀fẹ́ ń bẹ fún wa láti máa gbọ́.
Il y a les gens qui ont la grâce d'écouter.
Fún ọdún 5 tí ń bọ̀,
Pour 5 ans qui viennent,
fún ọdún 10 tí ń bọ̀, fún ọdún 2 tí ń bọ̀,
pour 10 ans qui arrivent, 2 ans qui arrivent, 1 an qui arrive.
fún ọdún 1 tí ń bọ̀. Ṣùgbọ́n gbogbo àkókò tí à ń gbọ́ yìí, nígbà tá à ń fi nǹkan sí báńkì ni o.
Tout le temps qu'on écoute, C'est comme on garde quelque chose à la banque.
Ẹ má jẹ́ kí a sọnù.
Ne jetons pas.
Yóò ràn ayé wa lọ́wọ́.
Ça va aider notre vie.
Tó pé nínú àwọn tí a sọ ń bí yìí, àpèsè pé à ń palẹ̀ wá mọ́ni pé lọ́la la fẹ́ pé kíkiri yẹn kó wá sí ìmúṣẹ.
Dans tout ce qu'il a pas dit ici, C'est pas demain on veut se marier ou bien.
Ṣùgbọ́n a gbàgbọ́ pé yóò wá sí ìmúṣẹ.
On va prier que ça va s'accomplir au nom de Jésus.
Ọlọ́run sì fún ní oore ọ̀fẹ́ di àkókò ìgbà náà.
Dieu va donner la grâce jusqu'à ce temps.
Kí ni nǹkan mẹ́rin tí mo fẹ́ sọ fún wa ló sọ?
Quel est ce que papa a dit?
Ohun àkọ́kọ́, ó náà pé àkókò láti dúró de Olúwa.
Premier, Le temps d'attendre Dieu.
Wọ́n ti sọ mẹ́ à ń pè ní time factor, àkókò dúró de Olúwa.
Le moment d'attendre Dieu.
Time factor là ń pè é.
On appelle le moment d'attendre Dieu.
Náà nígbà tí wọ́n ń kọ́ alẹ́ kọ̀ọ̀kan ní ìsìn,
Quand on nous apprenait,
ẹ á fẹ́ ẹ Faith tó dèjìdèjìdè.
Le frère Faith était arrêté.
Wọ́n kọ́ alẹ́ kọ̀ pé Faith wọ́n bọ̀ bí.
Faith vient devant.
Ṣé tí Faith bá ní ọba ọmọ tó ọba kó tó pẹ̀lú tẹ̀ kọ́
Si Faith dit que ce qu'on nous a appris, il veut se marier.
Ṣé kí ni bóòlù ẹ̀sìn ẹ̀sìn?
Papa dit va le frapper. Papa dit va le frapper.
Tó pé pé ẹ̀yẹ gbẹ̀rẹ̀ kí lè fẹ́ ṣe Faith bá ní ọ̀dà pẹ̀lú tẹ̀ tí kò ní ìsìn.
Si Faith dit ce qu'on nous a appris, il y a quelqu'un qui
Mo lẹ́nìkan tí ń wojú mi àkókò tí tó báyìí o.
Je suis prête.
Kí lè fẹ́ ṣe báyìí?
Qu'est-ce que tu as fait?
Ọ̀yá ìmọ̀ fẹ́ kẹ́lẹ́ kọ́ dáhùn.
Avec une personne répond.
Ẹ nígbà fún kí ló tó fi nígbà bóyá dìde ní sọ. Ìgbà ló tó yẹ kó dé level? Ìgbà wo ló yẹ kó tó dé level?
C'est quel moment il va se marier?
Ọ̀yá dìde ilẹ̀.
Lève-toi.
Wọ́n náà lọ sọ̀kà fún mi ní ìsìlá sọ̀rọ̀ dìde ilẹ̀ kọ́ sọ. Ìgbà wo ni o tó ní tí Faith òbí tí yìí tó wà?
Pourquoi tu dis le temps n'est pas encore arrivé?
Ó tún wà ní ọmọ iléèwé.
On dit il est encore à l'école.
Point tó fà jáde, ọ wà ní ọmọ ilé ìwé.
Il va encore à l'école.
Jẹ́ mo tún lè rí kókó mi?
Est-ce qu'il y a d'autres choses qu'on peut
Ọ wà ní ọmọ ilé ìwé. Ǹgbọ́n mo tún rí kókó mi?
Kò tí ì ní tó yẹ kó ní.
Ẹ́ Kò tí ì ní tó yẹ kó ní.
Kò tí ì ní tó yẹ kó ní dàpọ̀.
Wọ́n sọ nípa tẹlifíṣàn àti ìran o. Ọ̀yá ní ẹ̀yìn bẹ̀ yẹn.
On dit il est encore enfant.
Ní mo ti kọ́lẹ̀. À ń pè kankan ní
On parle de
knowledgeable, òye Maturity.
la majorité.
Tí eléyìí bá gbé àwọn ní ìsìn, ó gbé àwọn bàbá rẹ̀ lò, ó náà bàbá náà wọ́n tọ́jú rẹ̀.
C'est avec qui a prend soin de la femme.
Hallelujah. Tó pé wọ́n ń fún lówó oúnjẹ.
On lui donne l'argent pour manger.
Ó tún lówó tó fẹ́ fún tó fẹ́ òní ìṣòro.
Et si tu as marié une femme et tu as l'argent pour lui donner,
Tí wọ́n bá fún lówó oúnjẹ lọ́sàn ní ìsìn, inú ilé ò lè tura tó máa fún lówó oúnjẹ.
si tu n'as pas l'argent à midi, c'est La maison là, c'est pas en paix.
Ṣé ìwé náà tún lọ gbẹ tí ọmọ bọ́ báyìí lè jí?
Est-ce que lui non, mais pas l'argent pour pas donner à manger?
So maturity.
La majorité.
Dídúró di àkókò Olúwa.
Attends le temps de Dieu.
Yóò níyàwó tiẹ̀, ẹ jẹ́ pé alẹ́ ti pé yóò lò yóò níyàwó tiẹ̀.
Il va avoir sa femme.
Ẹ̀yin gan mọ̀ pé ẹni bá pé yóò níyàwó tiẹ̀.
Nous-mêmes, on sait qu'il va avoir sa femme.
Abẹ́kọ̀ ni kò àdúrà ọ̀pá kò sáà.
Ça va prier.
Ṣùgbọ́n àkókò.
Le temps.
Ẹnìkan sọ nípa ilé ìwé bẹ́ẹ̀ yẹn.
Il y a une personne qui a parlé de l'école.
Kíláàsì wo ló wà ní ìsìn? JS1. Sẹ́ni pé mo ní àkànbẹ ọdún 5, ọdún 10.
Il est en sixième. 5 ans. 10 ans.
Tí ó bá fẹ́ ka ìwé tí
S'il veut aller à l'école et puis terminer,
yóò fi ìwé jẹun tí ó fi gbọ́ bùkátà.
Il y a pas pour faire les dépenses.
JS1 ẹ kà á pẹ̀lú yunifásitì ọdún 5.
Il aller jusqu'à l'université.
Ó kọ́ mélòó?
Il reste combien d'années?
Hàn?
10 ans.
Ọ̀, jẹ́ olóòtú ọdún mélòó ní kọ́lẹ́jì tó wà lọ́wọ́ báyìí?
Il avait combien d'années au collège?
Yóò lọ ọdún mélòó? Ọdún 6, ebi JS1 lọ́wọ́ báyìí. Ó tún kù ọdún 5.
5 ans encore.
Ẹ bá fi ọdún 4 yunifásitì kún.
Ajoute 4 ans.
Yóò lọ sí ìjọba ọdún 1.
Il va aller.
Tẹ́
Medicine 7 years ni o.
ẹgbẹ́ mi.
Il restait 7 ans.
Tako yóò ṣe medicine, tako medicine 7 years. Ṣé gbogbo bàyẹ̀ sọ ẹ̀kọ́ ti níyàwó?
Un c'est toi, il va.
Ṣé olùkọ́ méjì bọ̀ náà? Ìsìn gbẹ́kọ̀ lónìí.
Et il écoute
Tẹ́kọ̀ọ́ bá wọ́n lọ́wọ́ rẹ̀ lọ báyìí. Pé àkókò àti fẹ́yàwó.
Le temps d'avoir une femme.
Ṣé yóò lè dé tó fẹ́ dé?
Est-ce qu'il va arriver où il veut arriver?
Ìnà sọ pé o gbọ́dọ̀ mọ àkókò dúró de àkókò Olúwa.
Tu dois attendre le temps de Dieu.
Àkókò ni ò lè kọjá rẹ̀.
Ton temps ne va pas te dépasser.
Omi tá kò lè san kọjá ẹni.
L'eau qu'on va boire, c'est pas nous dépasser.
Tí ó bá ka ìwé yẹn dé ibi tó yẹ kó kà dé, wàhálà ló dálẹ̀ fún rẹ̀.
S'il n'a pas fini ses études, c'est problème pour lui-même demain.
Tí ó bá kọ́ ka kọ́lẹ́jì tó ní mo fẹ́ níyàwó, wàhálà
S'il a fini au collège et puis il veut dire qu'il va avoir une femme, c'est un problème.
Tó bá ka lọ bá lọ kó lọ́dún 2 tí ọ̀ka ikú mọ́, wàhálà náà ni.
S'il allait dans 2 ans, il n'est pas continué, c'est un problème.
Ṣùgbọ́n tó bá ka ọdún 4 àbí mẹ́sìn òun ọ̀ máa lé kí náà ni.
S'il avait 4 ans, ils vont courir après lui.
Ìgbà yẹn ló náà á gbàdúrà pé Olúwa, ta ni ọkọ Olúwa fún mi?
Alors, il va prier, il va dire Dieu, quel est ton cœur pour moi?
Ìgbà yẹn kò ní wo àwọn òbí mọ́.
Il ne va pas regarder ses parents encore.
Àwọn òbí ó tún máa wojú rẹ̀.
Ses parents vont regarder son visage.
Iṣẹ́ fífi tọ́ ọtí náà lórí àwọn náà fẹ́ gbèrè yẹn.
Ce qu'ils ont dépensé sur lui, ils vont prendre ses bénéfices.
Kéèyàn ló kéèyàn ní òbí ọ̀dà kò ṣe ọwọ́ àjẹ sọ pé kéèyàn máa tọ́jú àwọn òbí. Ẹlòmíì lóbi tó pé kò tẹ̀ wá rí wàá kò rí tóbi ró mọ́.
D'autres personnes, les parents, ils ne pensent même pas à ses parents encore.
Nítorí pé wàá bùkátà ti pọ̀ jù lórí rẹ̀.
Mais ses dépenses, c'est trop sur lui.
So nítorí ìdí èjì, dúró de àkókò Olúwa.
À cause de cette occasion, attends le temps de Dieu.
Ohun kejì, farabalẹ̀.
Deuxième, fais attention.
Attention, ẹ dákun, ẹ bá sọ attention kọ. Farabalẹ̀, patient, farabalẹ̀. Hein? La persévérance àbí bó lè Persévérance ní èdè pàṣẹ.
Patiente-toi.
Farabalẹ̀. Tí ojú bá fojú tí ó ní lóní tí ẹgbọ́ tójú bá farabalẹ̀ yóò ṣe kéde, yóò rí mu. Ẹ pọ̀lọpọ̀ wa gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ní ẹ farabalẹ̀. Hallelujah. Ẹ tí ó farabalẹ̀ bí irú Samson tẹ̀sán lẹ́ẹ̀kan yẹn, yóò gbégbé gbé. Hallelujah. Ẹ̀yà kọ́ ẹ̀yà kọ́tà fún un lórúkọ Jésù wá sí. Èyí wà mọ́ obìnrin wà. Ẹ̀yà ìwọ tó wà bẹ̀rẹ̀ láti dé. Wọ́n lẹ́nu wọn tó sẹ́ 18, alọ́gbọ́n lọ́ tó 18 kò sí kéré mẹ́wọ̀. Ẹnìkan ọmọ olùkọ́ sọ pé ẹnìkan tó 18 mẹ́rin àbí 17 sí ni. Tani? Àlọ́ níbi ní gbogbo ilẹ̀ ẹ̀yin ní. Okay, good. No, èsì lẹ́yìn níbi mo fẹ́ ẹnìkan. Ọ̀dà ìwọ ìdílé máa lọ. Hallelujah. Wọ́n fi pàtìkà ní àmì. Hallelujah. So ti wà ní ìdí àdájí èèyàn. Ìgbésẹ̀ wo? Ìgbésẹ̀ wo lọ? Ìgbésẹ̀ kẹrin. Ìgbésẹ̀ nínú lè jí èyí mélòó ló máa gbé? Méje. Ìgbà wo lè máa fi gbégbèsè kọ̀ọ̀kan síra wọn? Wọ́n yẹ, wọ́n yẹ. O sì fẹ́ gbégbèsè kọ̀ọ̀kan wọ̀, ọ fẹ́ gbé parí ìgbésẹ̀ tán kó o dá yaba.
Elle veut finir sa mission avant.
Ẹgbẹ́ ọmọ ọdún mélòó lọ́ba yìí? 14. Hallelujah. Praise the Lord. Now, ó ti ń lọ sí primary, ẹ máa gbọ́ o. Ó ti gbé gbèsè kẹrin báyìí sínú GA. Ó ti tó ọmọ 15 kápẹ́ 15. Tó bá gbé gbèsè gbà pa pé tí ó fi wọnú Lydia yóò lọ wọnú mélòó? 17. Exactly. Ó wà ní máa tó wà.
C'est normal.
Ìgbésẹ̀ yẹn ni mò ń sọ nípa farabalẹ̀. Lásìkò sí, ọ wà wọnú Lydia. Tó bá wà, tó bá lọ́kì nínú Lydia, o lè má ṣe ju ọdún 1 lọ, ọdún 2 lọ. Ṣùgbọ́n ó tún wà lọ́wọ́ ìbọn lọ sùn. Nínú ìwé rẹ̀ náà, Now, ipò bá ti tó ọmọ ní Lydia tó tó ọmọ láti ọmọ ọdún 18, 19, 20, ó lè ti máa gbàdúrà pé ta ni ọkọ Olúwa fún mi.
Dans ses études, elle sera une adulte à partir de Elle peut commencer à prier pour savoir la
Kò sí gbogbo bàtọ́ òun láti sìn lọ. Hallelujah. Wọ́n sọ pé gbogbo ojú ẹ̀kún régérégé àwọn kan ti ń wá lóòní farabalẹ̀ láti tó àkókò tó yẹ fún ọ.
Elle ne va être patiente. Mais elle doit être patiente.
Hallelujah. Ọgbọ́ ọ̀tọ́gbọ́ ní ìrí. Àkọ́kọ́ ń lọ sílé ọkọ kò tí ì ṣe Lydia báyìí. Ó ṣe pípé ṣe Lydia. Ó ṣe kíyè. Tó bá yá bóyá ó ní pé pásọ̀ lọ́fẹ̀ẹ́.
Peut-être quelqu'un.
Ó sì lè jáde kan. Hallelujah. Wọ́n wà ní wọ́n lọ máa darí àwọn Lydia báńkì ní ìtò òníri nípa rẹ̀. Bọ́ọ̀n darí wọn jákujàku lọ́wọ́ máa ṣe wọ́n kàn máa gọ̀ bẹ́ẹ̀ wọ́n máa lè jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
Va pas le faire.
Hallelujah.
Alléluia.
Ọkọ̀ bá yọ.
C'est plusieurs comme ça.
O ẹgbàá mi làwọn tó bá mọ ìgbà rẹ̀ tó ní ẹ̀rọ àṣẹ àjẹjẹ ẹ̀yin náà wọ́n pẹ́ ẹ̀
Les personnes qui la connaissent vont l'empêcher de occuper sa place.
Now, ìfarabalẹ̀ ni pé kéèyàn ní sùúrù.
La patience, c'est que C'est de patienter, d'attendre le moment de Dieu.
Tí o bá ti sírẹ̀ lò mọ̀ gbọ́.
Si elle n'a pas suivi
Tó o gbé gbèsè gbé iṣẹ́ tí o yẹ kó o gbé. Wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn.
Elle ne va faire.
Wọ́n ní tí o sún mọ́ ẹ̀ẹ́dọ́ rìn ọkùnrin tó gbé ipa súnmọ́ ènìyàn fi ní tẹ́sí ara rẹ̀ èèyàn.
Et si elle ne s'est pas approchée d'un
Tó bá di àkókò tí Ọlọ́run fẹ́ dá fún ọ, owó rẹ̀ tí ó tọ̀.
Et lorsque le moment de Dieu arrive,
Gbogbo ilẹ̀ sọ yìí wọ́n ń wò yìí, wọ́n ń sọ ìwọ́n bẹ́ẹ̀ kò rí ọ, wọ́n ń wò ó.
plusieurs personnes vous regardent.
Má fi ìrìn àjò ọjọ́ òní bá tọ̀la jẹ́.
Que ton présent ne gâche pas ton futur.
Nígbà tá a fi wà ní ilé ẹ̀kọ́, wọ́n sọ pé má tètè wọ bàtà. Ẹni bá wọ bàtà, ẹ bá tètè wọ bàtà kò ní wọ bàtà mọ́.
On lui disait de ne pas vite porter les chaussures.
Principal ni wọ́n sọ gbà náà. Ó ní má tètè wọ bàtà o. Ẹ bá tètè wọ bàtà kò ní wọ bàtà mọ́.
Il dit ne pas vite porter les chaussures.
Kò yé wa gbólóhùn tí ì sọ.
Il ne comprenait pas.
Yẹn ni pé tó o bá kánjú tó o farabalẹ̀ tó o kàn lọ rárí wọ̀ ọ̀kánjú wọ bàtà nù.
C'est-à-dire si tu
Bàtà yẹn máa yọ lẹ́sẹ̀ tó bá yá.
La chaussure va se couper.
Nítorí pé ìrìn àjò ìgbéyàwó ó gùn ju táwọn lọ.
Parce que le mariage, c'est.
Mo sọ fún yín ní ìgbà tá a kọ́ sí àkọ́kọ́ yẹn. Mo ní ìsìn, wọ́n fẹ́ sí ìgbéyàwó ọdún tèmi ní ìsìn.
Si le
Wọ́n gbọ́ wọ́n ní bàtà àti lọ bí 27 years now.
Il a 27 ans de mariage.
Hallelujah.
Alléluia.
Sọ pé gbogbo àti tí àwọn oníṣìí ìwọ ẹ̀wọ̀n tètè gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú yín dìbò ọmọ
Au moment où il s'est marié, il y a plusieurs personnes qui n'étaient pas nées ici.
Ẹ̀ tí ẹ̀ sì sí. Wá wo ìrìnàjò yẹn tún lọ tún tẹ̀síwájú.
Et regardez, il continue encore son trajet.
Tó ìrìnàjò ìgbéyàwó kì í ṣe téèyàn kan dúró tí èèyàn jáde bẹ́ẹ̀.
Le mariage, ce n'est pas quelque chose de Il faut se
So ẹ farabalẹ̀. Gbégbèsè tẹ̀ kó gbé. Bó o ṣe gbégbèsè yíyẹ.
Faites ce que Dieu a fait.
Ìlú gbégbèsè ìwé rẹ̀. Ìlú gbégbèsè Lydia.
Au niveau de ses études.
Wọ́n wá fi ẹ̀yẹ sìn ọ́.
Et aussi, cérémonie.
Wọ́n sin orí ọba. Láìpẹ́ yà ṣe márèjì kan. Wọ́n á gbégbèsè tẹ̀ kó gbé ní Lydia. Wọ́n á ṣètò yẹn fún yín. Yóò á jẹ́ ìwúrí fún yín. Hallelujah. Ó tún á jẹ́ ìrè fáwọn mi pé bí ẹ wọ́n ti ṣe ẹ̀yẹ fún obìnrin yẹn.
Et c'est là l'évangile. Comment on a fait pour cette Et je veux qu'on fasse pour moi.
Èmi náà fẹ́ kó o ṣe fẹ́mi náà. Ṣùgbọ́n ẹ tí ó ti gbé ìgbésẹ̀ yẹn tó ti lọ lé ọkọ.
Mais celui celle qui n'a pas encore fait et qu'elle s'est mariée, qu'est-ce qu'on peut faire?
Kí ni wọ́n fẹ́ ṣe fún Yóò dára fún orúkọ Jésù. Farabalẹ̀.
Sois patient.
Bí ó sọ lọ́dọ̀ obìnrin lọ́wọ́ lọ́dọ̀ ọkùnrin.
Comme il en est de même pour les hommes,
Ẹ farabalẹ̀. Yóò dára fún orúkọ Jésù. Ó kù sẹ́ni méjì. Ohun kẹta.
La troisième chose,
Ìrírí ìrírí.
Il faut de l'expérience.
Ìrírí.
Il faut de l'expérience.
Hallelujah. Ìrírí kọ̀ọ̀kan ọjọ́ orí. Láti dá lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan. Wọ́n sọ nípa ìrírí pé nípa a ti wà ní kọ̀ǹpútà age ní ìsìn. Àwọn tẹkinọ́lọ́jì tà wà ní ìsìn.
Nous sommes à l'évolution.
Pé bẹ́ẹ̀ sì ni màlúfà tẹkinọ́lọ́jì kọ̀ǹpútà ní ìsìn.
Et comment la jeunesse peut manier les.
Ìgbà mi bẹ èyí ní Rosalie wàbí wà wá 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 jáde wà máa fi kíní ẹ̀mí kò yé àbí àbẹ́ ẹ̀kọ́ ni. Hallelujah. Nítorí pé ìgbà tí wọ́n bí àwa wọn ò bí àwa kò tẹkinọ́lọ́jì.
Lorsqu'ils sont nés, ils n'ont pas de moment.
Àwa wọn ò bí wa àwa ò níyùn.
Ils n'existaient pas encore la technologie.
Àmọ́ pé ká pé nǹkan ká ṣe abala ń bẹ̀ báyìí ni.
Ils se sont
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín àkókò náà bí yín.
Mais cette génération est le moment des technologies.
So ìrírí yẹn ti wà.
Donc il y a cette expérience.
Mo fẹ́ sọ nípa ìrírí.
Et il veut parler d'expérience.
Ìrìn àjò ìrírí kìí ṣe nípa ọjọ́ orí.
Le trajet où est l'expérience?
Wọ́n sọ lẹ́ẹ̀kan ìyẹn lè wà ìyẹn lọ́kì gbogbo ọmọ 20 ọdún kọlọ́kọ̀.
Une personne peut avoir 15 ans et avoir.
Èyàn sì lè wà ọmọ 20 ọdún ó níyàwó.
Et un homme aussi peut avoir 20 ans.
Mo rí ọmọ tó ti wà yunifásitì tó fẹ́ parí ní ìsìnkè tí wọ́n 20 ọdún ó sì fẹ́ parí.
Il y a un homme qui a
Ọkọ rẹ̀ pẹ́ ni pé wọ́n ń gbé fóònù kíláàsì, wọ́n ń gbé fóònù
Il a les classes.
Ìgbà tí èkó bọ́ ọdún parí yunifásitì.
Et il n'a même pas encore 15 ans qu'il est à l'université.
Ìgbà tí èdè 21 ní ti sẹ́.
Et à 21, il a commencé à travailler.
Nínú ìjọba Alassane ẹ̀ẹ́dẹ̀ nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Au gouvernement, il y a
Wọ́n pè ní Dramane kìnìún kan, 32 ló jẹ́ mínísítà, 32 years.
32 ans, il était ministre.
Ẹ̀ẹ́dì báwo ló fi jẹ pé ẹ̀ mọ̀ bóun ló fi jẹ prime minister ní ìsìn. Ọmọ yẹn báyà kò tí fẹ́ yàwó tó fi jẹ mínísítà.
À 32 ans, il est ministre. Mais peut-être qu'il
Ẹlòmíì sì ka school of 32, ẹlòmíì ka school of 32. So ìgbéyàwó pè fún ìrírí.
Le mariage, il faut de l'expérience.
Ǹjẹ́ o ti ní ìrírí tó fẹ́ ṣe?
Est-ce que tu as déjà l'expérience de ce que tu veux faire?
Ǹjẹ́ o ti rí i pé tó bá gbéyàwó tán, kì í sí pé ó tún lọ mọ bá màmá pé bó o ní ṣiṣẹ́ yìí?
Est-ce que après le mariage,
Wọ́n mọ̀ tó kọ́ ọ ní tó mọ̀ ṣe.
Et ils vont t'apprendre ce que tu dois faire.
So nípa ìmọ̀ àti òye ẹni nìyẹn lè ní ìrírí.
Par la sagesse et la connaissance, nous pouvons
Nípa sísúnmọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí, ìyẹn lè ní ìrírí.
En s'approchant des
Nípa sísúnmọ́ àwọn àgbà, ìyẹn lè ní ìrírí.
En s'approchant
Nípa sísàkíyèsí àwọn tó ti níyàwó, tó ti gbéyàwó, tó ti nídìílé, ìyẹn lè ní ìrírí.
En s'approchant des hommes
So ẹ máa wá ìrírí.
Et nous devons chercher l'expérience.
Kò jẹ́ pé nígbà tí ẹ bá yàwó tán.
Et c'est pas au moment où nous sommes
Láti bẹ̀rẹ̀ pé ọ̀dà ọmú tó ń lẹ́nu ẹ̀wọ̀n ètò ẹ̀tí tó yàwó fẹ́ kẹta fi fẹ́ ọmú ń lẹ́nu rẹ̀ tẹ́lẹ̀ sì ń ṣe ó sì tún yàwó.
Il est petit, il n'est pas.
Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ló gbéyàwó tó pé ọmú tó ń rùn lẹ́nu rẹ̀.
Il y a des personnes qui sont mariées, mais toujours.
Bìbí náà ló tún yẹ kó fi sẹ́nu ó sì ti gbéyàwó tí ń gbé. So nítorí náà ẹ máa wá ìrírí.
Donc nous devons chercher l'expérience.
Ní ìparí. Hallelujah. Ọ̀gá tí wọ́n ti kọ́ ní ẹ̀kọ́ yẹn dáadáa.
Le Père nous a déjà enseigné.
Yóò sì dáa fún alùpùpù Jésù.
Et nous serons bénis.
Ohun kejì, ọ̀dọ́ tó jà bẹ̀rẹ̀, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Ils ont parlé de
Nípa ẹ̀yà, nípa ẹ̀yà, pé ká má ṣe wo ẹ̀yà, ìlú àbí ìlú. Rárá o, ọgbọ́n ló ń bẹ o, rárá, ọgbọ́n ló ń bẹ o.
Tu ne vas pas aller là, tu ne vas pas aller là.
Wọ́n fi yé wa pé ká máa wo ẹ tó ní Jésù.
On nous a fait comprendre que Nous devons plutôt regarder celui qui a Jésus.
Tó ní Jésù.
S'il a Jésus,
Àkọ́kọ́ nù.
C'est le plus Mais ça n'a pas fait.
Ṣùgbọ́n kò dúró bẹ́ẹ̀ nìkan. Tẹ́tẹ̀lé tí wọ́n fi fẹ́ àwọn ọmọ wádìí dáadáa.
Avant de se marier,
Ìdí táwọn fi sọ pé àwọn náà wọ́n ní ààrẹ tí wọ́n o. Ìdílé mi bẹ̀ ìdílé wọn, wọ́n sán lórí o. Hallelujah. Adé kan sán lórí.
Il y a des familles qui ont l'air.
Ìyá táwọn kan ti bá wọn ọmọ kan ti jẹ́ nìkan làwọn wá wò pé láyé.
Peut-être à cause de souffrance que
Ẹni báyìí àwọn òtún kan ní ìdílé àwọn òtún fi ọmọ fún ẹni báyìí.
Mais ils disent, ils prennent la résolution.
Ṣùgbọ́n kí wọ́n tẹ́lẹ̀ bá wà ní Jésù, ó ti di kéde ẹ̀dá titun. Ohun àtijọ́ ti kọjá lọ, ó sì titun.
C'est une nouvelle création.
Ṣùgbọ́n ẹ máa wádìí dáadáa.
Nous devons faire des recherches sur la personne.
Irú ilé wo ni? Kí ni irú ilé wo?
Il vient de quelle famille?
Kí ni àwọn ìwà kan, àwọn àbùdá kan níbẹ̀?
Quels sont ses comportements, ses attitudes?
Kí ni àwọn àṣà kan tí ń bẹ ńbẹ̀?
Quelles sont les coutumes?
Kó tó pé wàhálà rí wọ̀.
Avant que tu vas t'y
Ṣùgbọ́n Jésù àkọ́kọ́ kọ́ wo Kírísítẹ́nì, ìgbé ayé Kírísítẹ́nì ohun tóun àkọ́kọ́ tó ń tọ̀ náà, kí ni yóò ṣiṣẹ́ mọ́ dáadáa o. Ẹ kọ́ wo ìgbé ayé Kírísítẹ́nì ohun tóun náà.
Et examiner aussi la vie chrétienne de cette personne.
Kẹ́ tó ṣe yùn. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n sọ nípa jùlá, nípa ẹ̀yà. Hallelujah. Nígbẹ́nu pé bàbá ẹ̀yà kun nítorí pé ọ̀rọ̀ Yorùbá kéré lè ní sá. Lóòótọ́ ni, ẹni tó lọ́ba darí wá sí, wájú àti ilẹ̀ nílùú Èkó yẹn, omi ń fẹ́ Ghana, omi ń fẹ́ kíní kankan. Ṣùgbọ́n jùlọ aláìgbàgbọ́. Hallelujah. Nígbà tí ní jùlọ pé ká má, àwọn tó ní ká má kọ̀ nípa ẹ̀yà kankan. Jùlọ aláìgbàgbọ́ tó lọ fẹ́, ó gbé àgì. Hallelujah. Wọ́n gbọ́ ní wọ́nká. Number 2 nù. Number 3 ni pé mọ̀lú lọ́mọ jẹ ní gbogbo ìgbà. Mọ̀lú lọ́mọ jẹ. Tó bá sọ. Hallelujah. Bíbélì sọ nínú ìwé Deuteronomy. Ó lé mi kò rán sí ìran àjèjì. Àbí ìran tí ẹ mọ̀, ó ní láàárín yín.
Mais parmi vous,
Ẹ tí ì fẹ́ ra yín tán lé bọ́ọ̀lù ọ̀fẹ́ jù lá o. Hallelujah. Ẹ̀yin ọ̀dọ́mọbìnrin àti ọ̀dọ́mọbìnrin, ẹ wò láàárín yín.
Regardez parmi vous.
Nítorí pé ẹni bá fẹ́ ọmọ ọlọ́mọ yóò sọ̀rọ̀ lóró. Ẹni bá fẹ́ ọmọ ọlọ́mọ yóò ṣe kéde? Yóò sọ̀rọ̀ lóró. Àti ẹ̀ka Yorùbá kan fẹ́, àwọn fẹ́ àjẹ́ kan tí ọmọ kú bẹ́ẹ̀. Bàbá àtìyá aná sin ọmọ. Ọmọ wa òun jẹ́ ọ̀pẹ. Ọlọ́fẹ́ àti ẹ̀. Nígbà ọ̀fẹ́ àti ẹ̀ méjì mo fẹ́ sọ fún yín o. Ọmọ yẹn kú. Wọ́n ní àwọn Yorùbá, wọ́n ní cannibalism ni wá, àmọ́ dé èèyàn. Wọ́n wá mú òkúta márùn-ún. Wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n jọ irun wọn.
Wọ́n àbí irun wọn, àwọn méjèèjì wọ́n kó bẹ́ẹ̀. Àwọn náà tí wọ́n á ní wọ́n bọ́ sínú, wọ́n bọ́ nu kòtò ní o. Ká tó kó lórí tẹ́jọ́ náà, kòtò mìíní mìíní. Wọ́n tún ní ká lọ́mọ kọ́ tí wọ́n mo ní rárá.
Avant de quitter au cimetière, ça fait
Pásọ̀ lèmi, à ní san ọtí.
Moi, je suis pasteur, je pas.
Wọ́n ní àwọn sáà ìyá àtàwọn, wọ́n ní lọ́wọ́ ìjọba kú. Wọ́n ní ẹ̀mí kan lọ́mọ kíkà àwọn èsè. Wọ́n ní ẹ̀mí kankan náà ni àwọn ó sáà ìyá.
On dit, ils vont faire cela.
Hallelujah.
Gloire à Dieu.
Àwọn náà sin òkú o.
C'est ceux-là qui ont
Wọ́n gbé òkú ọmọ wọn, wọ́n gbé wọnú sá gángan.
Ceux-là même, ils ont mis le corps dans la terre.
Wọ́n á ní wọ́n máa fi Àkọ́kọ́ nù.
La première
Èyí tó wá fẹ́ obìnrin, èyí tó fẹ́ ìyàwó òkú. Hallelujah.
Décédé aussi.
Yorùbá náà ni wọ́n fẹ́ àti èkó kú.
Un Yoruba marié une Attié, elle s'est décédée.
Wọ́n wá tẹ́ òkú lẹ̀.
Ils ont mis le corps.
Hallelujah.
Gloire à Dieu.
Wọ́n ní ìṣe ọkọ kọ́ lọ́ máa ṣe lójú àwọn pé
Que le mari doit aller sortir en
So nítorí àwọn nǹkan báyìí la fi ní kúkú ìran yín tẹ́jọ mọ́ra yín, ẹjọ́ fẹ́ra yín.
Marié,
A wà ní tribalism, a wà ní ẹ̀yàmẹ̀yà, ṣùgbọ́n torí àwọn àṣà kan tá a mọ̀ tí ń bẹ́ẹ̀ nù kan, A sì mọ̀ tó bá dùn ó dùn ó, ṣùgbọ́n nǹkan mìíràn lè dé gbà mí.
À cause des traditions qu'on ne connaît pas. Il y a des trucs qui peuvent arriver.
Ìdí nìyẹn tí díẹ̀ Ọlọ́run sọ fún Mósè pé sọ máa ń dàpọ̀ pẹ̀lú àwọn ìran ìlú tẹ́ àwọn tẹ́ mọ̀ yẹn.
Voilà pourquoi Dieu a dit à Moïse que Ne marie pas
Láàrin yín tẹ́ mọ́ra yín lẹ́jọ́ mọ́ra yín.
Mariez-vous
Mi ò dìde tako tí wọ́n sọ o.
Moi, j'ai pas dit.
Ìtí mo sọ ni pé torí àwọn àṣà àti ìṣe kan mi.
À cause des traditions.
Ká kú gbàdúrà kọ́lọ́kọ́ yan ẹni tiwa fún wa.
On va prier que le
Tí ó jẹ́ ẹ̀yà wa. Bọ́lá bá pé, bọ́lá bá ṣe pé ọwọ́ ní ẹ̀yà míì.
Si tu as eu
Ṣùgbọ́n ẹ gbàdúrà dáadáa.
Mais tu dois Et l'Éternel
Ọlọ́run sì ràn lọ́wọ́. Kó máa tẹ̀síwájú. Yóò dàgbà fún lórúkọ Jésù.
On peut acclamer l'Éternel.
Mo kí ẹnì kọ̀ọ̀kan wá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà wípé lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo alápapọ̀ èyí tá a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Machelon Photo. So a tún ti padà dé gẹ́gẹ́ bí ìṣe wa ní òrèdòrè àti ní àkókò gbogbo tí a bá ti pàdé lórí ètò wa tí a mọ̀ sí Jẹ́ Àwòkọ́ṣe Rere. A rí i pé lọ́tẹ̀ yìí ibi tí wọ́n ti gbé dánu dúró òun náà ni wípé ẹlẹ́yàmẹ̀yà, ìyẹn pé láti mọ fẹ́ràn tí kò dapọ̀ mọ́ tí è ṣe ìran tí a ti jáde, àbí láti mọ fẹ́ ìlú tí è ṣe ìlú wa. A rí i pé ibi tí a ti gbé dánu dúró ní òní nì. So nínú abala kẹta, iye tá a pè mọ̀ sí part 3, òun ni a wà yìí. So nígbà tí a bá tún di ìgbà mìíràn, a máa tẹ̀síwájú nínú part 4 àti part 6 àti part 7. Náà ni part 4, part 5 àti part 6. Yes, ìnáà ni. So a máa tẹ̀síwájú nínú part 4, 5 and 6. Ìyẹn tí Ọlọ́run bá fún wa lóore ọ̀fẹ́ nígbà mìíràn tí a bá tún máa pàdé lórí ètò yìí láti máa fi àwọn ìyókù hàn wá. So títí àkókò wọ̀nyí kò ní ju ìbáyìí lọ. So mo tún rán wa létí lẹ́ẹ̀kan sí wípé kí ni, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kéde rẹ̀ fún gbogbo àwọn mìíràn. Ìwọ tó gbọ́, tó farabalẹ̀ gbọ́ láti bẹ̀rẹ̀ dé parí, wọn náà gbọ́ bí ẹ̀kọ́ ṣe ṣe iyebíye tó, wò ó bí ẹ̀kọ́ bó ṣe ṣe pàtàkì tó. Ìjẹ́ tó bá yẹ pé nípa tí tó bá ní kéèyàn ó fowó rà, ṣé owó lè ra irú ẹ̀kọ́ báyìí? Náà kò lè ṣeé ṣe. Tó bá jẹ́ pé àwọn òbí wa ìṣáájú, àwọn mọ̀mọ́ wa ìṣáájú, àwọn bàbá wa ìṣáájú, wọ́n bá náǹfààní láti gbọ́rọ̀ àwọn ẹ̀kọ́ wọ̀nyí kó rí pé wọ́n wọnú ètò ìgbéyàwó, a rí wípé kí ni, kò sí àdánìta, ṣùgbọ́n a lè gbọ́ awuyewuye àbí ìkùnsínú àbí àwọn wàhálà tí wọ́n bá pàdé nínú ìgbéyàwó wọn, a lè mọ gbọ́ àwọn ìtàn yẹn. Ṣùgbọ́n èmi àti ẹ ta ní àǹfààní láti lè gbọ́ ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká rí wípé kí ni, oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ńlá la rí gbà. Fún ìdí èyí, ẹ má jẹ́ ká jẹ́ ànìkàndájẹ, ànìkàn tí bámbám mo yó, ìfẹ́ mọ̀ pé ebi pa ọmọ ẹlòmíràn. Ẹ jẹ́ ká fi tó àwọn mìíràn yòókù létí láti jẹ́ pé ká tún máa pàdé nínú oṣù kẹsàn-án, ká máa palẹ̀mọ́ fún oṣù kẹsàn-án tí kò tí ì lọ́jọ́ pàtó tí a ń ṣe. So nígbà tọ́jọ́ bá tó àkókò tọ́jọ́ bá ti wà, a máa fi tó wa létí. Èyí tó tún dàbí rẹ̀ kó tó dàkókò yẹn, nítorí pé ẹnu lásán kò tó láti fi ròyìn gbogbo àwọn nǹkan wọ̀nyí. So ẹ pín fáwọn náà, káwọn náà kí wọ́n wò, kí wọ́n lè rí bó ṣe ṣe iyebíye tó, bí ìpàdé yẹn ṣe ṣe pàtàkì tó, bá ṣe ń ṣe eléyìí ní orúkọ ti Jésù Kristi. Ó ti dára fún mi, ó ti dára fún yín, ó sì ti dára fún ẹnì kọ̀ọ̀kan wa. Yóò sì túbọ̀ dára fún wa ju bó ṣe dára fún wa lọ ní orúkọ ti Jésù Kristi. Ní báyìí, mo tún rán wa létí pé ẹ má ṣe gbàgbé láti pe ìránṣẹ́ Ọlọ́run alààyè lórí nọ́mbà tí ẹ ń wò nísàlẹ̀ tí ẹ bá ní ìbéèrè tàbí ohun mìíràn tí ẹ bá fẹ́ mọ̀ nípa ètò ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ ìmúrasílẹ̀ fún ìgbéyàwó. Mo sọ fún wa wípé ká tún pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ ire, ọjọ́ ayọ̀.
Ọjọ́ ológo èyí tí Ọlọ́run àti tí Ọlọ́run ẹlẹ́dàá ayé àti ọ̀run tí ó fún èmi lóore ọ̀fẹ́ láti jẹ́ pé ká tún jọ pàdé láti mọ̀ tẹ̀síwájú nípa fífi àwọn ètò yòókù wọn, ìyẹn nọ́mbà 10 to 20 àti àwọn nọ́mbà tí ó tún kàn títí dórí nọ́mbà tí ó parí ẹ̀kọ́ ọjọ́ 16 oṣù ìkẹrin 2022 tí a wà nínú rẹ̀. Mo sọ fún yín pé ó ti dára fún yín, yóò sì tún mọ́ dára fún yín ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ó dàbọ̀.